Ní Alágbolé Àkútè. Orúkọ tèmi ni Ọlá Ọ̀nàbánjọ. Ẹ wà ní Alágbolé Àkútè báyìí ládùúgbò tèmi. Ṣé wá rí, a máa sọ̀rọ̀ gan-an o, nítorí pé mo máa mú yín dé oríṣiríṣi àdúgbò ní àdúgbò mi yìí náà ní Alágbolé. Níbi tá a wà yìí gangan, òun ni last bus stop Alágbolé, òun ni major bus stop Alágbolé bus stop. Ṣé ẹ rí, tẹ bá wò ó síwájú, tẹ wò ó sẹ́yìn, ẹ rí i pé ó rẹwà, ó dára. Kì í ṣe bí àdúgbò yìí ṣe rí ní bí ọdún 10 sẹ́yìn leléyìí o. Nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè náà ló ti ṣẹlẹ̀ lálágbolé. Ó pẹ̀lú kan tó jẹ́ kí inú wa gan máa dùn, ó pẹ̀lú kan tó jẹ́ kémi gan kí n máa gbé ní àdúgbò tí a wà yìí. Tẹ bá wo ẹ̀gbẹ́ bí, ẹ rí ilé epo, ẹ rí àwọn ilé ìgbafẹ́ lóríṣiríṣi, ẹ rí àwọn títì ọlọ́dà. Kì í ṣe bí gbogbo bẹ̀ ṣe rí tẹ́lẹ̀ rèé, ṣùgbọ́n ìdàgbàsókè ti dé. A sì tún bẹ̀ àwọn ìjọba náà kó túbọ̀ máa tẹ̀síwájú sí i. Tá a bá wo ọ̀nà ilé tó lọ sọ́nà ìsàlẹ̀ yìí, òun ló máa gbé wa dé Àkútè, ó lọ sí Àkútè ẹ̀yìn o. Tá a bá wo ọ̀nà èyí tó lọ sí ọwọ́ ìsàlẹ̀ yìí, òun ló máa gbé wa lọ sí Àjùwọ̀n, ìyẹn máa gbé wa lọ sájùwọ̀n. Ṣé ti rí i pé ìlú mi, àdúgbò mi ní Alágbolé, àdúgbò tó dára tó rẹwà ni. Ṣé wá rí eléyìí tó ṣe pabambarì ẹ̀, tẹ́ bá wo ọ̀nà òkè yìí, ìyẹn ló máa gbé wa lọ sí àdúgbò Òjòdú nílùú Bẹ́gà, nílùú Èkó. Tẹ́ pé kò tiẹ̀ nígbà ní ìṣẹ́jú 5 tá a máa fi dé Bẹ́gà. Eléyìí tó ṣe wá ṣẹlẹ̀ ni pé ní ọ̀nà ilé tó máa gbé wa dé Bẹ́gà yìí, mo máa ní àǹfààní láti ṣe àfihàn bíríìjì tuntun tí àwọn ìjọba ṣẹ̀ṣẹ̀ ṣe fún wa. Ara àwọn ìdàgbàsókè tí mò ń sọ tó ń ṣẹlẹ̀ ní Alágbolé lélẹ́yìí náà. A máa rí bíríìjì yẹn, máa fi hàn wá tó ṣe tẹ́jú, tí gbogbo àwọn ọkọ̀ ń ṣe yọ̀lọ̀yọ̀lọ̀ lórí ẹ̀. Inú wa dẹ̀ ń dùn nítorí pé àwọn ìjọba wa gan wọ́n ń gbìyànjú fún wa ní Alágbolé wa ń bí báyìí. Ó ṣe wá rí o, ẹ yára farabalẹ̀ fún mi nítorí pé màá mú wa dé ọ̀pọ̀lọpọ̀ agbègbè ní Alágbolé. Ẹ máa rí ọjà wa, ẹ máa rí àwọn iléeṣẹ́ lóríṣiríṣi lálágbolé. Ẹ̀yin ẹ máa ṣe kí ni. Sọlọ. Ojoojúmọ́ ni ìdàgbàsókè ń dé sí àdúgbò mi lálágbolé Àkútè wa níbí báyìí. Tẹ́yìn náà bá rí, tẹ́ bá wo gbogbo àyíká tá a wà yìí, ẹ rí bíríìjì ẹ tó gùn, ó ṣe yọ̀yọ̀yọ̀. Gbogbo àwọn ọkọ̀ náà ni wọ́n ń sáré lọ tí wọ́n ń sáré bọ̀. Inú gbogbo wa ń dùn ní Alágbolé Àkútè wa níbí báyìí. Àwọn ìjọba ṣẹ̀ṣẹ̀ bá wa ṣe bíríìjì yẹn ni. Léléyìí tó jẹ́ pé ní ayé ìgbà kan kò rí bẹ́ẹ̀ rárá. Tá a bá tún wò ó síwájú sí i, a rí gbogbo àwọn ìsàlẹ̀ tó rí gbágungbàgun yìí. Òun ni à ń gbà tẹ́lẹ̀ tó tiẹ̀ jẹ́ pé agbára káká ni ẹlòmíì fi ń wọ yàrá ẹ̀sùn. Ṣùgbọ́n nísìnyí ìdàgbàsókè tún ti pọ̀ sí i, wọ́n ti bá wa ṣe bíríìjì, àwọn ìjọba wọ́n ti fún wa ní bíríìjì. Eléyìí tó dẹ̀ tún dá mi lójú pé wọ́n sì tún tẹ̀síwájú ni, nítorí pé àwọn ọ̀nà yẹn ó sì kù díẹ̀, ó yìí kù díẹ̀ tí wọ́n ò tí ì bá wa parí tán. Àwọn ìjọba wa wọ́n ń gbìyànjú, wọ́n sì ń bá wa ṣe lọ́wọ́. Eléyìí tá dẹ̀ tún fi àsìkò yìí sọ fún wọn pé apá ò ní kún wọn, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á tún lè bá wa parí ọ̀nà yẹn. Tẹ́yìn fúnra yín tẹ́ bá wo bí àwọn ibi tí mo ti fọ́ kọ́kọ́ fi hàn yín Láwọn ìsàlẹ̀ bọ́n ṣe rí bíbá yìí tẹ́lẹ̀, ó luko gan ni, ṣùgbọ́n nísìn ìdàgbàsókè ó ti ń dé sádùúgbò mi. A wà ní àdúgbò Alágbolé Àkútè. Eléyìí tó dẹ̀ dá mi lójú pé àdúgbò mi yìí ó sì tún máa dàgbàsókè ju báyìí lọ. A sì máa ní àwọn iléeṣẹ́, ilé ìfowópamọ́ ńláńlá, a máa ní àwọn iléeṣẹ́ ńláńláńláńlá lóríṣiríṣi ládùúgbò mi. Àdúgbò mi náà la ṣì wà. Mo sì tún máa mú yín dé àwọn ibòmíì tá a sì tún máa tún jọ sọ̀rọ̀. Ṣe wá rí i pé àdúgbò mi Alágbolé Àkútè. Pé èmi tẹ́ ń wò yìí tí mo fi fẹ́ràn àdúgbò mi Alágbolé, nítorí pé ní orí bíríìjì tẹ́ ń wò yìí, tẹ́ ń wò tí mo ti fi ń hàn yín yìí, kò tó ìṣẹ́jú 5 tẹ́ máa fi dé ìlú Bẹ́gà ní Òjòdú, kò ju ìṣẹ́jú 15 lọ tẹ́ máa fi dé ìlú Ìkẹjà. So àdúgbò tí mo wà yìí ó tẹ́ mi lọ́rùn gan ni. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè náà ló sì wà ní àdúgbò mi ní Alágbolé ń bíbà yìí. Mo sì máa tún fi hàn yín. Mo máa mú yín dé ọjà, ẹ máa wo bí ọjà wa ṣe rí, ọjà tá à ń ná lálágbolé. Tí a bá kúrò lọ́jà, má sì tún mú yín dé àwọn ibì kan tàbí méjì. Àdúgbò Alágbolé Àkútè ó rẹwà gan ni, mo nífẹ̀ẹ́ nítorí ẹ̀ ni mo ṣe ń pè é ní àdúgbò.
Say they call me lighter now. Ṣebí na person born just to be basha. Olúwa níbo lójú rẹ̀ wáyé. Káráyé má pa kádàrádà. Orí burúkú bá tún sẹ̀ńdà. Ṣebí na person born just to be basha. Olúwa níbo lójú rẹ̀ wáyé. Time get for nobody. Àsìkò ní gbogbo nǹkan. Remember those people.
Àwọn mọ́tò wà, kò síbi tẹ́ ẹ fẹ́ lọ ní agbègbè Alágbolé wa níbí báyìí tẹ́ ẹ ní rí nǹkan tó máa gbé yín débẹ̀ nírọ̀rùn nírọ̀rùn ni. Tẹ̀rí àwọn ọ̀kadà wa bọ́n ṣe tò lọ rẹ́rẹ́rẹ́, ọjà náà dẹ̀ tún wà. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Kò sí nǹkan tí èèyàn wá dénú ọjà Alágbolé tó fẹ́ rà tí ò rí. Bí mo ṣe ń sọ fún wa, Alágbolé Àkútè ní àdúgbò mi òun náà la wà yìí. Ìsọ̀ àwọn ẹlẹ́ran leléyìí tẹ́ pé tẹ́ bá ń wá ẹran gidi tó ṣara lóore, ibi báyìí lẹ máa ti bá. Ẹran òòjọ́ ni wọ́n máa ń tà ní Alágbolé wa níbí. Ìsọ̀ àwọn oní úgú, ẹlẹ́fọ̀ọ́, àwọn aláta, gbogbo wọn náà ni wọ́n wà láàrin ọjà wa lálágbolé. Ọjà Alágbolé ládùúgbò mi ó jẹ́ ibi tó ní ìfọ̀kànbalẹ̀ púpọ̀ tó yẹ pé kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ rà, kò sí nǹkan tẹ́ ẹ wá débẹ̀ tẹ́ ẹ ní rí. Kò dẹ̀ sí ìwà jàgídíjàgan bó ti wọn ò kéré mọ́ ládùúgbò mi. Ó tún jẹ́ nǹkan tó fi jẹ́ kí n tún nífẹ̀ẹ́ Alágbolé.